Ẹ rí i, ó ní Bíbélì kan tó máa ń múnú mi dùn, tí máa ń mórí mi wú. Inú ìwé Jòhánù 1 orí 5 ẹsẹ̀ 14, ó jẹ́ kó yé wa pé èyí ni ìgboyà tá a ní nínú Ọlọ́run, wípé tá a bá béèrè ohunkóhun, ó ní tá a bá béèrè ohunkóhun, like anything we ask according to his will, he will hear us and give it to us. Like, this is the confidence we have in Christ. Èyí ni ìgboyà tá a ní nínú Jésù, pé ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ rẹ̀ pátápátá ni ó fi fún wa. Jọ̀ọ́, kí wá ló dé? Kí ló dé tó béèrè? And then mo rí i pé ara nǹkan tí ó jẹ́ ìpèníjà fún wa ni pé gbogbo most nǹkan tá a máa ń béèrè, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a máa ń béèrè ńgbà míì, it is actually out of God's will. Bẹ́ẹ̀ pé nǹkan tó máa ń fà á tó máa dàbí pé àmọ́ ní à mo dẹ̀ béèrè kíní, Ọlọ́run dẹ̀ ṣe kí ló pọ́ lóun ṣe, Ọlọ́run ṣètò rẹ̀ kó lè bọ́ sí ọ lọ́wọ́ lásìkò tó tó àti àsìkò tó yẹ. Àmọ́ kíní kan tó dá mi lójú jù, wọn Yorùbá máa ń sọ pé tóògùn ẹni bá dá ni lójú báyìí, àmọ́ fi ń dárí ni. Àwa ní bàbá kan tó tó gbójúlé, a ní bàbá kan tó tó fẹ̀yìntì, tó yẹ pé gbogbo ohunkóhun tá a bá ti béèrè lọ́wọ́ rẹ̀ ni wọ́n fi fún wa. Ó dàbí Solomoni nígbà tí Solomoni tọ́lọ́ ń béèrè lọ́wọ́ Solomoni pé kí ló fẹ́, Solomoni ní òun fẹ́ ọgbọ́n. Ó sì lóun fẹ́ ọgbọ́n, ah, ó béèrè gẹ́gẹ́ bẹ́lẹ́dùn ọba ṣe fẹ́, bó ṣe lóun fẹ́ ọgbọ́n. Ẹ wá wo ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ nǹkan tẹ́lẹ́dùn àfi ta lọ́rẹ, tẹ́lẹ́dùn àfi jíǹkì rẹ̀. Sọ̀rí kínní tí a mọ̀, tèmi mọ̀ ọ́, tó dá mi lójú ni pé ohunkóhun tá a bá béèrè lọ́wọ́ Ọlọ́run, òun ni ó ṣe.